Roy, where is the pencil I borrowed you yesterday?
Oh, Farida, I'm sorry, I can't find it.
You are mad.
What? Faridat. Kí ni mo gbọ́ tó sọ sí àbúrò ẹ̀ ń sìn? Mo sọ pé àbúrò ẹ̀ mad. Ṣé mi ò ti sọ fún ẹ wípé kó má máa fi ọ̀rọ̀ burúkú bá àwọn àbúrò ẹ̀ ṣeré, especially èpè? Okay, nǹkan tó make sense ni you are mad, àbí?
I'm sorry.
Tell him you are sorry.
Sorry.
O gbọ́dọ̀ for no reason ló gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀sẹ̀ àbúrò ẹ̀ mọ́. Inú language wo nìyẹn? Olójú funfun.
Ṣẹ̀rí ẹ̀sìn, ṣẹ̀rí nǹkan tí mo máa ń sọ. Tẹ máa rò pé mo ò complain, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn o.
Ìṣe nǹkan tó máa sọ ní máa jẹun. Ìwọ náà máa tó sọ̀rọ̀ lójú ọmọ. Ọmọ sọ fáwọn language, ìwọ náà tó mú complain wá.
Kí ni complain bẹ́ẹ̀?
Ìlú ìyá ẹ̀ ló ti wá. Ìlú ìyá ẹ̀ wọn ló ti wá. Gbogbo wọn ló ń dìbò tí.
Ọgbà